Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa adúpẹ́ lọ́wọ́ ẹ̀rú mẹ́ta Ọlọ́run káàkiri àgbáyé pátá wípé títà ẹni gbọ́wọ́ ní di ojú tẹ̀sí wíwò ní fọ́ pékélé pékélé arúgbó ẹ̀rọ ṣe eléyìí mọ̀ tó wá gbẹnu tán o. Inú òkú ní bàjẹ́, ọlọ́mọdọ̀ wa náà nù ni gbogbo tá a ní sọ láti jọ yìí, ọ̀rọ̀ wa ti ń já náà bọ̀. Ẹ dákun, ẹ bá mi wo bàbá arákùnrin wa yìí tó kù láti Nàìjíríà tó lọ Mọ́kà, ẹ bá wa wò, ẹ bá.
Ọlọ́run bá wa gbàdúrà rẹ̀.
Ẹ kalẹ̀ ẹ̀yin tèmi.
Bá wa dùn nínú, bá wa gbàdúrà rẹ̀, Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Muslim MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà, làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀, ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura ń sì pé ti yọ ọ̀kan nu báàgì òun. Ẹ máa wo nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo, Ọ̀kanlọ́mọ ti fura, Ọ̀kanlọ́mọ ti fura.
Legacy.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo dey care.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí, níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀dẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́. Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí.
Nílẹ̀ mímọ́ àti máa tún mọ jalè lẹ́yìn mọ́. Níbo làwọn là kó síbà ìwọ àwọn ọmọ Nàìjíríà? Nàìjíríà tá à ń fẹ́ lè ṣe wa ná Yorùbá, tá à fi kíni ṣe wa láfíríkà gẹ́lá papọ̀, tá à ń kó tá à ń ibo wọn sì gẹ́ẹ̀tì wa débi tán gẹ́ẹ̀tì wa dé yìí. Ọjọ́ ọ̀rọ̀ ti pẹ́, ọjọ́ ọ̀rọ̀ ti jìnnà. Nílẹ̀ mímọ́ wọ́n sì ń yọ fóònù nílẹ̀ mímọ́, nílẹ̀ mímọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú ti là, íńtánẹ́ẹ̀tì ti yára gbogbo nǹkan, ojú ọ̀pọ̀lọpọ̀ ti là. Ọ̀kan lọmọ lọ sí Mẹ́kà láàjì tí wọ́n lọ kàn yìí, ó wá ń ṣe fídíò, ó gbé kámẹ́rà sókè báyìí, ó ń ṣe fídíò, ó ń ṣe fídíò. Fóònù kan wà lára rẹ̀, ó lè gbọ́ tí wọ́n sọ níbi fídíò yẹn. Fóònù kan wà lára rẹ̀, àwọn àràbù kan ti dúró lẹ́yìn rẹ̀, láwọn ọmọ Lárúbáwá wọ́n ti dúró lẹ́yìn rẹ̀, wọ́n sì yọ fóònù, wọ́n sì yọnu báàgì ẹ̀, wọ́n wá bó ṣe yọ, wọ́n dúró, wọ́n pa àwọn tó yẹ wá pé wọ́n ti yọ fóònù. Ó ń ṣàdúrà fún MC Olúọmọ nílẹ̀ mímọ́, torí gbàgbọ́ tiwa níbí ni pé kò sádùá tẹ táwọn tá àgbàgbọ́ àwọn mùsùlùmí tó wà níbí ni pé kò sádùá tó máa ṣe lẹ́gbẹ̀ẹ́ Kàábà tí ò ní gbà. Ẹgbẹ́ Kàábà gangan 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 wọ́n ti wá yọ fóònù rẹ̀. Ẹ wò gbàgbọ́ táwa ní tá a fi kó ₦8 million, ₦9 million, ₦10 million lọ sí ilé yẹn. Ẹ wò gbàgbọ́ tá a ní, torí tábà sọ̀rọ̀ wọn mọ̀ pé wọ́n bẹ́ẹ̀ sì jẹ́ ni. Àti kí gbogbo àwọn ọmọ Yorùbá ká padà sílé, ká ronú, ká ronú, ká lè jókòó, ká lè ronú. Ọ̀rọ̀ ronú lélẹ́yìí, ẹ pè bẹ́ẹ̀ lẹ́mìí mọ́. Tá ẹ pé bí a pé bẹ́ẹ̀ ṣe báwọn ẹgbẹ́ yẹn àáfàá àti mọ́ròyìn fún wa tipẹ́tipẹ́, bẹ́ẹ̀ ṣe ròyìn fáwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n fi ń kó lọ sí ibi pé ibi ilẹ̀ mímọ́ ni o. Kò yẹ kí èèyàn lè wà ní ẹ̀gbẹ́ Kàábà kí èròǹgbà ipe yóò tiẹ̀ jalè kó wá sí nínú lọ́kàn rárá. Àbí tí mo sọ yẹn, kákan mọ́ tẹ̀ sọ pé bóyá ẹ sẹ́yìn pé lọ́dọ̀ kákan tẹ̀ sọ pé bóyá ẹ sẹ́yìn pé lọ́dọ̀ tí wọ́n ń bì táyé pé bóyá wọ́n bá táwa ni wọ́n bá jí nǹkan, á wà dó pé ẹni yìí gbé padà, tó wà gbé padà ìkẹ́ báyìí ó sì yọ sẹ́yìn pọ̀tọ́ ní pátán tiwa lọ níbí, pátán tí wọ́n bẹ̀ yẹn pẹ̀lú bí ẹ ṣe ròyìn ẹ̀, bí ẹ ṣe bí gbogbo àwọn yẹn ṣe nífẹ̀ẹ́ tán fi kó 10 million lẹ̀, bẹ́ẹ̀ sọ pé àdúrà mọ́ gbà ń bẹ̀ pé ibẹ̀ ilẹ̀ mi mọ́ ni nílẹ̀ tó mọ́ yẹn, kò yẹ kí èèyàn ó lè gbé èròǹgbà tí èèyàn bá tẹ̀ gbé èròǹgbà pé yóò jalè dé ibẹ̀, kò yẹ kéèyàn ó lè sọsẹ́ ń bẹ̀ yẹn, torí pé bẹ́ẹ̀ yẹn ilẹ̀ mímọ́ ni. Kò yẹ kí nǹkan tí ò mọ́ ò lè ṣẹlẹ̀ lẹ́mìí mọ́. Èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń láì ní lẹ́gbẹ̀ẹ́ Kàábà yẹn ò mọ́. Nítorí nílẹ̀ ẹni bẹ̀ yẹn mọ́, it's a special place. Tẹ́ pé tòótọ́ ibẹ̀ yẹn special àṣẹ, kò yẹ kó jẹ́ pé ọmọ Lárúbáwá yóò tún wá jí nǹkan mọ́ ọmọ Áfíríkà, Nàìjíríà ní rárá níbẹ̀. Torí ẹnìkan nígbà tó fídíò yẹn tí wọ́n comment, ẹnìkan sọ wípé ẹ àwọn tó wá jalè níbẹ̀ gan, mo ẹ sọmọ Saudi, mo ẹ sọmọ Lárúbáwá. Mo ní dákẹ́ ẹnu ẹ, ẹ mọ̀ pààrọ̀ tán wà mọ́ àti gbọ́n. Ẹ dákun, ọ̀rọ̀ èyí lè sọ̀rọ̀ àbàdà, kì í sọ̀rọ̀ pé kíní, kì í sọ̀rọ̀ pé bí àṣàwẹ́wà.
Tó ṣeé ṣe kéèyàn kó 10 million, 8 million láti bí kó fi rìn débẹ̀ wọn pẹ̀lú èròǹgbà pé ó fẹ́ ó lọlẹ̀ mímọ́, kó wa lọ mọ jí fóònù tí ò wá mílíọ̀nù náírà. Ẹjọ́ tó ṣe èyí ò kó ìgbàgbọ́ pé òun fẹ́ lọ gbàdúrà ń bẹ̀, pé téèyàn bá ti gbàdúrà ń bẹ̀, ìyè àdúrà máa ń gbà pẹ̀lú 8 million. Ìlú mi tún wà tó jìnnà ju Nàìjíríà lọ, táìpé owó táwọn tó fi táǹfù lọ síbẹ̀ yẹn, ó tún ju 8 million, 10 million lọ. Sọmọ táìbù mi lè lọ síbẹ̀ yẹn pẹ̀lú àdúgbò owó tó ná lọ síbẹ̀ yẹn, káyọ̀ pé fóònù tí wàá jí ni ó mọ̀ lé kiri? Torí gbàgbọ́ tán ti fi parọ́ fáwọn èèyàn ni pé ibẹ̀ yẹn ilẹ̀ mímọ́ ni. Ọmọ sọ pé táwa ṣe pé kàbá ò tiẹ̀ wálé, torí ṣe mọ̀ pé àwa oníṣẹ́, àwa táwa oníṣẹ́ ìlànà sọ pé tó bá fi kí ni lé láàrin ìjọba báyìí báyìí, nǹkan báyìí ò ṣe ọ́, nǹkan báyìí ò ṣe ọ́. Ṣé aláwo náà tún postpone èèyàn ni pé tí ò bá fi fóònù lẹ̀, nǹkan báyìí ó ṣe, nǹkan báyìí ó ṣe? Ṣùgbọ́n irọ́ ni, irọ́ lásán ni. Àwọn ọmọ Lárúbáwá tí wọ́n bí sílùú yẹn, àwọn ló ń jalè yẹn. Ẹ̀rí pé lẹ́yìn ọ̀kan lọ́mọ àwọn àràbù yẹn wà ń bẹ̀, wọ́n sọ wọ́n ti mọ́ ti rí káwá gọ́ọ̀. Ta ló fi kí ni ìṣe wa? Mo sì sọ pé lẹ́ẹ̀kan, ta ló fi ṣe wá? Ṣé ọmọ wọ́n ti káwá gọ́ pé ọ̀rọ̀ ń gbénu mi bísí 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 sọ mi sọ mi sọ mi. Ok, ẹ̀yà wọ́n ti rí pé àgọ̀ definitely ní táwa ń ṣe yẹn kò jọ ọmọ Lárúbáwá lójú. Ọmọ Lárúbáwá ò lè lọ sára kàbá kó ọmọ ní ẹ̀kọ́ ọmọ ní aláìmọ́ kó ọmọ ṣe táwa ń ṣe yẹn, kó ọmọ ṣe recording, torí pé kò jọ àwọn lójú. Wọ́n ti rí pàwọ́ àgọ̀. Àwọn Lárúbáwá tẹ́lẹ̀ rí pé kí ni yóò special now, àwọn lè jalè ń bẹ̀, àwọn òsèmọ̀ jalè ń bẹ̀. Àwọn tí wọ́n sọ yín tẹ́ wá láti outside, yes, ó yẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Wọ́n ti mọ̀ pé dídìrín kú nìyí, ẹ ní láàkáì, ẹ lọ bẹ̀, ẹ gbé kámẹ́rà òkè báyìí. Tó tiẹ̀ mú dìgbò lígi ìwò tó náà débẹ̀, tó fi kámẹ́rà òkè. Ọlọ́run o, ìlú wo ó fẹ́ kí o gba ayé mọ́ wábẹ̀ tó di ọjà tí o gba ayé mọ́ náà bí bẹ́ẹ̀ bá dé ìlú ẹ mọ́ nísìnyí. Wèrè tí ò lè dá, kò lè dá títí ìlú wo lásán dà títí títí wòmí tó tí wọ́n fẹ́ gbádùn ọ̀nà wo, ẹ gbà Ìbàdàn wọlé. Tí wọ́n fẹ́ gbádùn ọ̀nà wo, ẹ̀yin gbogbo àgbáyé tẹ́ fẹ́ wá ṣe business nílùú wo, tí wọ́n fẹ́ gbádùn ọ̀nà wo, ẹ gbà Ìbàdàn wọlé, ẹ gba ọ̀nà, ẹ gbọ̀nà olódó, ẹ mọ jẹ bíríjì tí Ṣèyí Mákindé ṣe, ẹ gorí ẹ, ẹ máa lọ sí wo. Ẹ bọ́dá Rásídì, ẹ àdúrà ìtẹ́ wá gbà láti jọ sí pé kí wọ́n gbogbo ayé wa mọ sọ ìwó di enterprise àbí company ní sọ́kò tí wàá gbà. Àwọn ọmọ Saudi tó wà ń bẹ̀, àwọn ti mọ̀ pé Mecca is a business to them. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ kan lára tí mo fẹ́ sọ yìí. Táyé pé belief tẹ̀yìn tẹ́lẹ̀ láti Nàìjíríà ní nípa Kaaba yẹn làwọn ọmọ Lárúbáwá tó wá tó jọmọ nílùú ní nípa Kaaba ni. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè mú nǹkan bẹ̀ yẹn láíláí? Ṣé ọmọ Lárúbáwá lè tó tiẹ̀ lè ronú àti jalè lẹ́gbẹ̀ẹ́ Kaaba? Láìpẹ́ belief tí àwa ní wípé ha wọ́n dé Kaaba, téèyàn di àwọn tí yóò di pé wọ́n dẹ̀gbẹ̀ Kaaba, wọ́n di wèrè, wọ́n dẹ̀gbẹ̀ Kaaba, wọ́n di wèrè. Láìpẹ́ belief tí wọ́n ní tó fi ń kó 8 million lọ, láìpẹ́ belief lọmọ Saudi ní jọ tó lè jalè níbẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Saudi ti di pé kíní scope ni, scam ni, kò ní ìtumọ̀ kankan, kò lì. Ẹwà dúró àwọn tó ti lọ Mọ́kà tán dé, tán wá jẹ gbèsè tán dé, tán ẹlòmíì lọ, ẹlòmíì padà lọ pokùn sóńgbà tó dé nígbà tó ti gbèsè pọ̀. Àwa là ń kó ayé ìnira bára wa ní ìlú yìí, a sì wá ń sọ lọ́wọ́ ọdún ṣé ẹ mọ̀ àní kí aláwọ̀ yọjú láti sánmà kó lé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí òsì lẹ́ ń ṣe o. Ẹlòmíì mùsùlùmí ọkà ẹ̀ ti dí tán. Ẹ má jẹ́ sọ̀rọ̀ pọ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀ pọ̀ lọ́nà bẹ́ẹ̀. Ẹ jí kí n wá àwa, ẹ jí èmi wà sàn táwa ní tó ólì tó ju tiwọn lọ fún ẹ̀yin báyìí. Tẹ́ ẹ bá lọ sílé abaláwo táwọn fún wọn sọdún fáwọn ṣe gbogbo ẹ̀, wọn ò bí nǹkan wọn yàtọ̀ pé bóyá ó jí nǹkan, wọn ò fi nǹkan kan wá, wọn ò bí ẹ̀dá kó jí nǹkan. Ilé babaláwo ó lè ju ilẹ̀ Mọ́kà lọ. Láyọ̀ tí mi ti ń gbénu ilé mi, mo ti ń gbé bẹ́ẹ̀, tí fá ti bá mi gbénu ilé, ẹnìyẹn kò tí nǹkan bẹ́ẹ̀ rí. Ó lè wá inú ilé mi, ó lè ju kàbá lọ. Ilẹ̀ inú ilé mi, ilẹ̀ inú ilé mi mọ́ ju kàbá yẹn lọ. Ó jí kẹnu ilé mi, ó lè jí jọ, ó lè jí. Ṣé ìmọ̀ tí mo sọ ni? Àwọn tó dẹ̀ mọ̀ tí mo sọ, wọ́n mọ̀ tí mo sọ. Ó lè jí kẹnu ilé mi jọ.
Tó fẹ́ wọnú ilé tó rẹ́sùn wájú ta, ó sì wọlé, ó sì mú nǹkan. Ó fẹ́ wọnú ilé mi, ó rẹ́sùn wájú ta, ó sì wọlé, ó sì mú nǹkan. Kì í ṣàwa, àwa láṣẹ́ra wa bẹ́ẹ̀. Àwa ní nígbà tá a ti ní tiwa ò jọ wá lójú, táyé pé tiwọn ló jọ wá lójú, àwa láṣẹ́ra wa bẹ́ẹ̀. Ẹ̀yẹ ìwẹ̀yẹ ẹ sáà mọ̀ fi wá sí ẹ̀yẹ. Èmi náà bá ọmọ ìyá mi sí yẹ̀yẹ́. Àwọn 8 million, 10 million, ẹ dákun, àwọn market báyìí ní ìsìn báyìí ó láti àṣẹ ní ìsìn báyìí, iwájú mọ̀ sí ìrẹ̀yẹ̀ mọ̀ sí padà sí. Ṣé ká sì mọ̀ kó lọ Mọ́kà náà ní 8 million, 10 million? Ipò sí yòólì alájí ọ̀kan lọ́mọ, ṣé Mọ́kà sí yòólì àbí yòólì? Eléyìí yòólì o, eléyìí ó lè ní, ó lè. Wọ́n gba 10 million lọ́wọ́ rẹ̀, ó fi lọ Mọ́kà, ó tún dọ̀hún, wọ́n tún gba fóònù bíi 1.2 million. Ó lè yàbọ̀, ó lè. Aláwọ̀ tó so aláwọ̀ àti ká bàbá ìwòlẹ̀ kó tọ́ ó sọ fóònù tì lára yín. Bàjẹ́ pé báyìí ṣe gbé kárí làwọn ọmọ onílùú gbé kárí ni ọmọ ìlú yóò àwa máa jalè níbi kàábà tí aláwọ̀ ti sọ fún wọn pé òun lówó lì jù. Báyìí pé báyìí ṣe gbé kàábà ń kárí ilẹ̀ mímọ́ ni o láti Nàìjíríà ẹ fẹsẹ̀ kàábà yìí máa rí jímọ̀ lọ jímọ̀, gbogbo wọn ti sáré lọ onígbòdé wá. Inú ilé mi ó lè ju kàábà lọ, tábìlì inú ilé mi ó lè ju kàábà lọ wá ìwọ́wọ́ gbìyànjú àti wá jalè nínú ilé mi. Ilé tí fábá wà, tí fábá jókòó sí, ó lè ju kàábà lọ. Ò ní wọnú bẹ̀gán kó ronú kó fẹ́ jalè. Ìfá wà nulẹ̀, èso wà wájú ta, ó wà ló fẹ́ jalè. Bọ́bá wà jù ta tó rẹ́sù tẹ́sùn tí ọ tó tí ọ wọlé, nígbà bá ti dẹ́sẹ̀ wọnú ẹnu ọ̀nà sí rúùmù tó ti rí fábà yìí, gbogbo èròǹgbà kó fẹ́ jalè yóò kú mú ẹ̀rọ pátápátá. Wàá jalè kó máa lọ kéṣù mọ́. Ó fẹ́ síwájú ta lẹ́gbẹ̀ẹ́ èṣù, ó bógun bẹ́ẹ̀, Ṣàngó ń bẹ́ kọ̀rọ̀ bí tí níbi mo fi sí, ó sì ló jalè. Sẹ́rí nǹkan ilẹ̀ yìí mọ́ ẹ̀yẹ mùsùlùmí àwọn market. Ah, inú mi dùn fún fídíò tí mo rí èyí táyì mọ̀ pé òkè ti bọ́ọ̀lù. Fídíò yìí wọ́n ti delete ẹ̀ online. Mo ifá búra táyì tí mo ti gbé fídíò yìí, wọ́n ti táyì delete ẹ̀. Ó tẹ́ wọ́n ti mọ̀ pé yóò bá Islam jẹ́, ó ti bàjẹ́, Islam ti bàjẹ́. Ṣé kí n má pariwo? Ok, Islam ti bàjẹ́. Mo láì pé mo ti ń pariwo sọ̀rọ̀, Islam ti bàjẹ́, ó ti cast. Holy land. Wọ́n ti ta àwọn dádì mi, wọ́n tan ìyá mi, wọ́n tan bàbá mi, odidi owó wọ́n sì gbà lọ́wọ́ wọn. Holy land, ọmọ Yorùbá. Tá a mọ ibi tá a lọ o, àti mọ ibi tá a lọ, àti mọ ibi tá a lọ. Bí o ti mọ rí, inú mi dùn débi pé inú mi dùn o, torí ó ti pẹ́ tí mo ní kíní yóò lì, kíní yóò lì tí tápà àgbáríjọpọ̀ àwọn abáláwo bá kóra wọn jọ báyìí, wọ́n kẹfẹ́ sí ìpàdé lásán, kò sí ìjà láyé ẹ̀ tán bí làkójà lè bẹ́ẹ̀. Ẹ̀yin tí a bá ní babaláwo ládùúgbò, abẹ́ nílé, abẹ́ súnmọ́ wọn, ẹ lọ sọ́dọ̀ wọn, kẹ́ wá béèrè pé ẹ jọ bàbá, ijó wọn jáyìn lólè nínú ilé ìgbẹ́yìn, kó lè mọ kó ogun àdúgbò, kò ní yabẹ̀, kò ní yabẹ̀, kò ní yabẹ̀. Nínú ilé babaláwo ó lè ju kàábà lọ. Ṣebí yóò sàkán ló wà ní kàábà. Ọmọ yerúmọlẹ̀ tí babaláwo gbé ni òòṣà kan tí mo kọ, òòṣà kan bí alápá méjì bí ọ̀rọ̀ nùgì tí mo kàn lè ránṣẹ́ pé lẹ́yìn kan ránṣẹ́, àwọn ló wà ní kàábà. Ọmọ yóò ṣàtúwà nílé babaláwo, ọmọ yóò ṣàtàwọ̀ oníṣẹ̀ṣe ń bọ̀ òòṣà yẹ wọ́n kílẹ̀, wọ́n kàn pọ̀líṣẹ̀ fún yín. Òòṣà kan péré wọ́n dẹ̀ pọ̀líṣẹ̀ fún yín. Wọ́n á lọ celebrate ẹ̀ níbi tí wọ́n ti celebrate ẹ̀. Ẹ̀yin wá pé ìgbàgbọ́ pé ibi tá a wà yìí ó mọ́, ẹgbẹ́léyà, ẹ túra yín ká, ẹ yọ̀ǹda ara yín. Àwọn ọmọ ń lù ú tẹ́ ẹ lọ bá lálejò, tó bá jẹ́ pé orí wọn pé tó rí wọn ò dàrú, àwọn tẹ́ lọ bá lálejò wọ́n sì ń já yín lólè. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Màá mú stars kan wá sí n tẹ́ ìmọ̀ pé ìlú wọn èsè ìlú gidi, wọn èsè ìran gidi, wọn èsè ẹ̀yà gidi. Òfin tí wọ́n tẹ̀yìn fẹ́ máa lò yóò padà òfin tí wọ́n àáfàá kan àwọn ṣẹ̀ríà ló yẹ ká máa lò.
Sẹ́sárì pé Mọ́kà yẹn sẹ̀rí àwọn ló mẹ́ tẹ́yìn tó lè bá gé mú, tó bá mú nǹkan ní Mọ́kà, àwọn ò gé apá ẹ̀ ní o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Despite pé wọ́n ń gápá, tó lè bá mú nǹkan, tó yẹ kí wọ́n tún lè máa jalè lẹ́gbẹ̀ẹ́ Kàábà gangan. Níta ìfìmọ̀ pé ìyàtọ̀ ni wá nìyẹn. Ìyá bọ́lọ̀ ṣe dáwà ọ̀tọ̀, ọmọlúwàbí làwà. Àwọn èso ọmọlúwàbí, ẹranko láyọlúwàbí làwọn, ẹranko lúwàbí ni wọ́n. Ọmọlúwàbí làwà, ẹranko lúwàbí làwọn. Tó pọ́lísì àwọn ẹranko lúwàbí, àwa ní kẹyẹ kó lè mọ́ bá pọ̀ nílùú yìí, káwa náà wà mọ́ lo pọ́lísì tiwọn. Àwa ní kó lè mọ́ bá pọ̀ nílùú yìí, káwa náà mọ́ lo pọ́lísì tiwọn, káwa náà mọ́ lo sẹ̀ríà. Ǹjẹ́ táwa náà bá lo sẹ̀ríà, ṣé gbogbo ìwà àbàjẹ́ táyà fẹ́ dínkù, ṣé yóò mọ pọ̀ sí ni àbí yóò mọ kéré sí? Níbi tá ti lọ sẹ̀ríà, tá ti ń gólé làpá yìí, tá ti ń gólé làpá ni wọ́n ti ń jalè lẹ́gbẹ̀ẹ́ ibi tó pè ní ilẹ̀ mímọ́ wọn. Saudi Arabia wọn ò lókòwò méjì, wọn yẹ ṣiṣẹ́ àbá níṣẹ́ wọn, wọ́n sì fi gbogbo àgbáyé jìbìtì. Ǹjẹ́ tá ẹ máa béèrè lọ́wọ́ yín pé tá ní bá nípa fẹ́ mọ́ lọ sẹ̀ríà ní ìsìn, tá a fẹ́ mọ́ lọ sẹ̀ríà tó ráwọn tó àbá tó lọ Mọ́kà, wọn ò ní sọ gbogbo eléyìí. Mo fi ifá búra, kìí ṣe ọ̀kan lọ́mọ nìkan ní ọlọ́mọ́kà ní wọ́n jí nǹkan mọ́ lára. Ẹ mọ millions of èèyàn tó ti jí nǹkan mọ́ lára Mọ́kà tó ń gbọ́ Mọ́kà mọ́rò wọn èdè lérò ẹ bá délé, wọn ò ní sọ. Ẹ sáfẹ́ protect Saudi. Ẹ mọ nǹkan tó ti jí mọ́ yẹn lára Mọ́kà tẹ́ mọ tẹ́ ok láti jọ yìí sọ́kàn lọ́mọ náà sọ. Ọlọ́run ló mọ bí fídíò ṣe jáde, ọ̀kan lọ́mọ ò sọ. Bẹ́ẹ̀ làwọn àbá ti lọ tán jí tán jalè mọ́ níbẹ̀, wọ́n jì kan mọ́ wọn lára. Wọn ò dẹ̀ délé, wọn ò dẹ̀ ní sọ, wọn ò ní rò. Wọ́n kà àwọn ẹ̀hìn góòlù wọn fi ṣe Mẹ́kà, góòlù kẹ́kọ̀ọ́ lè dà sóhun táwọn ẹ̀ bá yé ìran ìjẹ́ fúnra fúnra lárúbáwá, wọn ò lè fún yín lọ́wọ́, wọn ò lè ṣe yẹn kán.
Wọ́n lè fún wọn wé ìgbèlú.
Wọn ò lè fún wọn ìgbẹ́lu. Ǹgbọ́ ǹjẹ́ táwọn bá ń lo sẹ̀ríà tí bá náà sì ti mọ jalè ni, àti torí pé wọ́n jí náà ni wọ́n ṣe lo sẹ̀ríà. Bó ṣe wá jí náà tó tán lo sẹ̀ríà, ṣé tó wá yẹ kí Saudi ó jalè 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 débi pé wọ́n wà wá jalè ní ibi tí gbogbo àgbáyé wá ẹ pè lẹ́nu mọ́, tó yẹ kó lè olè wọ̀wọ́ lẹ́wù débẹ̀? Tó máa tẹ̀yìn bá ti wá gbé ẹ̀mí olè dédi Kàbà, tó yẹ kí ilẹ̀ mímọ́, tí kò yẹ kí ọkàn o kí bí a pé bí bẹ́ẹ̀ sì mọ́ pírẹ́sì ká Muslim, Yorùbá Muslim, ẹ ronú o, bẹ́ẹ̀ sì mọ́ pírẹ́sì Kàbà tó yẹ kéèyàn lè gbé ẹ̀mí olè dé díẹ̀ kó sì rò lè ń jà successful tó àdìjà ọ̀rẹ́. Ẹ wo, ẹ wo àgbọ̀njọ́ kan o, èmi ti bọ́, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo ti bọ́ tèmi, èmi ti bọ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fa ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pẹ́ tó ti pẹ̀ pọ̀ tó ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àdájọ́ ni pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣe àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. Tó oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó tó pè ní awogba àrùn, mo ti délé náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mo ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti móbi wọlé ní tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀, Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé gbogbo olùkọ́ pátá ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni, wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àjíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá fẹ́ kú bí Nǹkan kan látara omi àbí nǹkan láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀, ǹjọ́ wà láàrin ògùn tẹ́kúlẹ̀?
Òun náà lè òun ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn àbí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi tẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abí àǹgà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí, bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí, ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní. Kí ṣe?
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni bọ́. Bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tì mí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa tì tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ ṣe ẹ tó ta pẹ̀fúmù náà ni àbí kí ṣe àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day, bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí lóògùn rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó ẹ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí lóògùn.
Ẹni tó bá ti ní túdé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òyìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá ń yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó sẹ́ẹ̀ wà nípa àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́. Mo fi búra, mo ti bọ́.